Koiki Media, bringing the world closer to your doorstep. A wà ní Akarigbo Road. Koiki Media, bringing the world closer to your doorstep. Today is August 1st, 2024. A wà ní Major Road, Akarigbo Road báyìí ní ìlú Ṣàgámù. Àwọn update gẹ́gẹ́ bí protest wáyé. Wájú bí GT Bank, GT Bank, Stanbic Bank, àwọn báǹkì tó wà ní ọ̀tún àtòsì wọn ò tí ì ṣiṣẹ́, kò tí ì sí àrídájú gẹ́gẹ́ bí pé wọ́n máa jẹ́ gẹ́gẹ́ bí protest tí wọ́n fẹ́ ṣe lénìí àtàwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí sẹ́yìn. Gbogbo kò sí èèyàn kan tó jáde fún protest, gbogbo nǹkan ń lọ ní ìrọ̀wọ́-ìrọsẹ̀ báyìí. Kódà gan àwọn báǹkì gan eléyìí tó lè gba ẹ̀ṣọ́ elétò ààbò tí wọ́n dà fún security láti bá wọn protect life and property wọn. Wema Bank leléyìí, Wema Bank leléyìí, Adron office rèé. Yeah, kò sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ báyìí. Tá a bá débi tí Access Bank náà wà, á rí pé gbogbo wọn ò ṣiṣẹ́, gbogbo everywhere dá, mọ́tò gan ọ̀pọ̀ ta. Ẹ̀rù gan ń bà àwọn èèyàn gan láti jáde gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ní ó máa ṣẹlẹ̀ lénìí. Access Bank ní ọ̀kan, àwọn yẹn náà wọn ò ṣiṣẹ́, kò tí ì sí báǹkì tó ṣiṣẹ́ báyìí. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí no cash, kábíyèsí ti bẹ àwọn ọ̀dọ́ láti máa ṣe ìfẹ̀hónúhàn, kán wà tún ba nǹkan tí nǹkan ìlú jẹ́, torí àwọn báǹkì tí wọ́n fọ́ náà níjọ́sí, báǹkì míì gan kò tíì bọ́nú ẹ̀ nísìn. Torí ẹ̀, ẹ jẹ́ kí a máa bá wa lọ. A dẹ̀ tún fi àsìkò yìí rọ ìjọba kí wọ́n ṣe àtúnṣe lórí gbogbo bí ọ̀wọ́n gógó tébi ń pa àwọn èèyàn, kí ìjọba ṣe àtúnṣe kí ó tó pẹ́ jù, kí wọ́n tètè ṣe àtúnṣe lé lórí, because tí a bá ṣàtúnṣe, tí ebi bá pa àwọn èèyàn, protest yẹn kò sígbà tí kò ní wáyé. Unexpected ni, nǹkan tí kò dẹ̀ yẹ kó ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà, ìjọba náà la máa dá lẹ́bi, because tó bá jẹ́ pé ìjọba gba àwọn ọlọ́pàá tó wà Nàìjíríà gan ò tó, tó jẹ́ pé ìjọba gan employ ọlọ́pàá tọ́lọ́pàá tó, ìgbà tí wọ́n ṣe ti no cash yẹn, wọ́n á ti post àwọn ọlọ́pàá sẹ́nu báǹkì kọ̀ọ̀kan láti lè secure ibẹ̀, but security ò tó. Kíní yẹn náà, ẹ̀bi ìjọba náà ni, ìjọba náà ló fi pa ẹ̀ ló jẹ́ gbogbo ìyẹn ṣẹlẹ̀, but wọn tún kò tún sí ètò ààbò tó péye. Wọ́n yẹn kidnap, wọ́n jíyàn gbé ni wọ́n já ṣọ́ọ̀bù sígbà tébi ń pa àwọn èèyàn. Zenith Bank gan ò ṣiṣẹ́. Ìjọba ló ń gbogbo àwọn nǹkan tí wọ́n ń dálẹ̀ náà, wọ́n fi bí ń pa àwọn èèyàn ni. Kò yẹ kó lọ bẹ́ẹ̀ rárá. Ẹ̀ṣẹ́ yàn ẹni tébi ń pa ń sìn ó fẹ́ gbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀bù gan ni wọn ò tí ì ṣí. Bóyá tó pé ní dẹ̀ tún jẹ́ Thursday environmental, ó ṣeé ṣe kó jẹ́ nǹkan tó jẹ́ káwọn ṣọ́ọ̀bù yẹn kí wọ́n ṣí nìyẹn. Kí ìjọba tètè wá àtúnṣe sí, wọ́n ṣí border, wọ́n kó oúnjẹ wọlé, kébi má pa àwọn èèyàn. Gbogbo àwọn ẹlẹ́ni ní ìsìn ni wọ́n ń já ṣọ́ọ̀bù ẹ̀, ni wọ́n ń kó nǹkan ẹ́. Àwọn mẹ̀kúnnù tó ṣẹ̀ṣẹ̀ ń dìde, òun ni wọ́n ń já ṣọ́ọ̀bù ẹ̀. Ṣé ọ̀dọ́ pé ló ń gbálẹ̀ tó bá wọn fọ ilẹ̀ tí àwọn olè lọ já ṣọ́ọ̀bù ẹ̀, tó gbé gààrí, tó gbé ráìsì, tó kó gbogbo oúnjẹ tó wà níbẹ̀, tó sọ́ di ẹdun arinlẹ̀? Ṣóòrù yẹn nìsín nínú ẹ̀ máa dùn ẹ́? Ẹ tètè wá àtúnṣe sí gbogbo ebi tó ń ṣẹlẹ̀ yìí o. Kẹ́ dẹ̀ ṣètò ààbò tó mọ́yán lórí.
A rí pé protest ti bà àwọn ìjọba lẹ́rù bọ̀, ẹ ṣàtúnṣe kó tó pẹ́ jù. Ẹ ṣàtúnṣe kó tó pẹ́ jù o. Adon office kejì gan rèé, àwọn yẹn náà open. Koiki Media, bringing the world closer to your doorstep. Today is August 1st, 2024. Àkàìgbò Road náà la wà báyìí nílùú Ṣàgámù. Tá à ń fún wa ní update gẹ́gẹ́ bó ṣe ń lọ ńbẹ̀. Pé kò sí àpẹẹrẹ pé protest máa wáyé. Gbogbo ṣọ́ọ̀bù òun ni wọ́n tì yìí. Kò sí ṣọ́ọ̀bù tó ṣí. Gbogbo ẹ̀ náà ni à ń wò bó ṣe ń lọ. Kódà gan ìgboro gan dá. Gbogbo ẹ̀ ń lọ ní ó lọ ṣe sọ̀rọ̀. Kò sí ìfẹ̀hónúhàn. But nǹkan tí wà ń tẹnumọ́ ni pé kí ìjọba tètè ṣe àtúnṣe kó má dìgbà tí ebi bá pa àwọn èèyàn kú àbí tébi máa pa àwọn èèyàn tí wọ́n máa ṣìwàhù kó tó yẹ kó ṣe tán wọ́n máa ṣe. Torí àwọn kan sì tébi ń pa, wọ́n ti ń já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n ti ń já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n ti ń gbé generator, wọ́n ti ń gbé fan, wọ́n ti ń gbé gàrí, wọ́n ti ń gbé rice. Kò kẹ̀kọ́ àwọn tó ń ṣèjọba, kò kẹ́ pé ìjọba fẹ́ ra àwọn èèyàn tí wọ́n já ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n fẹ́ rẹ̀ wọ́n lẹ́kún. Ẹlòmíì tí wọ́n ti sọ́ di ẹja arinlẹ̀. Ẹ jọ̀ọ́, a rọ̀ yín ni, ẹ̀yin ìjọba wa, ẹ tètè bá wa ṣe àtúnṣe sórí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Epo wọ́n, oúnjẹ wọ́n, kò sétò ààbò. Ẹ́ ṣé ẹ rí? Ẹ́ à ń monitor ẹ̀. Tá bá ti dé ibi tí wọ́n ti, tá bá ti kọjá àwọn báǹkì yẹn díẹ̀, ibi tí báǹkì dé, tá bá ti kọjá bẹ̀, à á stop broadcast. Tá bá tún ti dé ètò ọba tán ní protest yẹn máa ti hold, tí wọ́n ti bẹ̀ pé kò ní hold, à tún ṣe, à tún lọ live díẹ̀ bẹ́ẹ̀ náà kí àwọn ayé kó máa yé àwọn èèyàn gẹ́gẹ́ bó ṣe ń lọ káàkiri. Àwọn tí wọ́n ń tajà gan, gbogbo wọn náà tí ṣí ṣọ́ọ̀bù rárá. Tẹ́yìn gan bá ṣàkíyèsí, ẹ máa rí pé mọ́tò tó ń rìn lórí títì gan kò pọ̀, ọ̀kadà gan ò pọ̀, gbogbo ẹ̀ wọ́n, epo wọ́n, everything wọ́n wọ́n, gbogbo junction by junction tí wọ́n fi security sí tẹ́lẹ̀, gbogbo ibẹ̀ ló ti fi security sí. Lára àwọn junction yẹn náà ní abẹ́dé. Ṣé ẹ rí wọn? Àwọn ọlọ́pàá ò tó. Ṣé ọlọ́pàá méjì ló yẹ kó fi sí junction? Ẹ́ ah, ok. Àwọn ọlọ́pàá méjì, kódà gan bóyá àwọn VDM àbí Àgbẹ̀kọ̀yà, wọ́n tún gbà wọ́n yẹn náà pé láti Àgbẹ̀kọ̀yà làwọn eléyìí láti lè support wọn láti lè ṣe àwọn iṣẹ́ náà. Wọn ò lè dá ọ̀rọ̀ ètò ààbò ṣe. Ìgbà tí ọlọ́pàá ò tó. Ẹ kú gbádùn.
Take over.
Ẹ ti rí elétò ààbò tó àwọn iléeṣẹ́ ìfowópamọ́ gan, àwọn náà ti order fáwọn security láti máa ṣọ́ property wọn. Àwọn tẹ bá dé ilé epo Union, ilé báǹkì Union Bank, àwọn kan ti gbọ́ ọlọ́pàá lákòótó lórí láti bá wọn máa ṣọ́ property wọn. Ẹ̀gbẹ́ bíbá náà gan, KFC tó jẹ́ ilé oúnjẹ gan, àwọn gan ò ṣiṣẹ́. Ilé epo gan kò tíì ṣí. Bóyá ń lọ ní Àkàìgbò Road nìyẹn. Torí ẹ̀ kò sí protest kankan ní Ṣàgámù. Ẹ̀rí àwọn ilé epo gan ò ṣiṣẹ́, àwọn ṣọ́ọ̀bù gan ò ṣí. A ti fẹ́ dé ilé epo Mobil á jẹ́ ká wo First Bank àti ilé epo Mobil. Eléyìí sì Gateway Bank, àwọn gan ò ṣiṣẹ́. Sí báǹkì tó ń ṣiṣẹ́, kò dẹ̀ sí ṣọ́ọ̀bù tí ó wà open náà. Àwọn èèyàn gan ti dúró síwájú First Bank, wọn ò ṣiṣẹ́ bọ̀, kò tíì sí àrídájú pé bóyá wọn ò ní iṣẹ́ lénìí. Ó ṣeé ṣe kí wọ́n sì ṣiṣẹ́. Àwọn èèyàn rèé tó pọ̀ níwájú, àwọn èèyàn nìyẹn tí wọ́n pọ̀ níwájú First Bank. Ilé epo Mobil rèé. Àwọn èèyàn nìyẹn tó pọ̀ níwájú First Bank tí First Bank wọn ò ṣiṣẹ́ ńbẹ̀. Kò sí báǹkì tó tíì ṣiṣẹ́ báyìí ní Ṣàgámù. Ẹ ti rí. Ẹ ti rí ilé epo gan, wọn ò ṣiṣẹ́, bóyá wọn ò lépo ni o àbí nítorí protest lọ ṣe ṣiṣẹ́. Àmọ́ eléyìí tó jẹ́ ńbẹ̀. Àwọn ṣọ́ọ̀bù gan leléyìí, wọn ò ṣí ṣọ́ọ̀bù. Àwọn kọ̀ọ̀kan tó láyà tí ṣọ́ọ̀bù wà lókè, àwọn ni wọ́n ń ṣí ṣọ́ọ̀bù. Iwájú First Bank la wà yìí. Ẹ wo àwọn èèyàn bá ṣe dúró sí ìta gbangba. Wọ́n retí kí wọ́n ṣí bank, but wọn ò tíì ṣí bank. Láìpẹ́ a máa end the broadcast. Bó bá dẹ̀ tún ṣe ń lọ, a tún máa jẹ́ kó máa yé yín. Kò sí wàhálà. Ọlọ́run á fún wa ṣe. Ebi ò ní pa wá kú sórílẹ̀-èdè yìí. Ọlọ́run bá bá wa end Nàìjíríà, á end ebi. Ilé epo Total gan rèé, àwọn náà ṣiṣẹ́. Gbogbo ẹ̀ kò síbi tí wọ́n ti ṣí ṣọ́ọ̀bù ní Àkàìgbò Road ní Ṣàgámù. Bóyá ń lọ la ní ká mú wá fún yín. Koiki Media lẹ́ẹ̀kan sí. Koiki Media, bringing the world closer to your doorstep. Today is August 1st, 2024. Bó ṣe ń lọ òun là ń jẹ́ kó yé yín yẹn.